Again, Koiki Media bring the work closer to your doorstep. Updates from Agege Mega Rally in Lagos State. Live in Lagos State. A ti wà ní ìlú Èkó bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. A ti wà nílùú Èkó bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So ẹ̀yin tí ẹ bá ń darapọ̀ mọ́ wa, a máa give address ibi tí gbogbo wa wà. A máa give ẹ̀ fún yín very soon. A máa give ẹ̀ fún very soon. So ẹ̀yin èèyàn wa, a máa bá wa stop orin yẹn dẹ. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. If you know Koiki for a long, we are 100% ready for any rally that is based on Yoruba Nation. Rally Yoruba Nation náà ni a wá ṣe ní ìlú Agége ní Lagos State. So akànníkà sáré wá fún yín ní update tí rally gangan bá bẹ̀rẹ̀ lójú tó bá bẹ̀rẹ̀, we will be live on Facebook and we will live on YouTube.
Àwọn èèyàn ti wà ńlẹ̀ o.
Àwọn èèyàn sì ti wà ńlẹ̀.
And people on the way coming.
Mọ́mí wa, ìjọba wa bá wọn sọ̀rọ̀, jẹ́ kí wọ́n mọ̀ yàn ibi tí a wà yìí àti tí la wá ṣe ń bì lẹ́nìí.
Agége la wà yìí, rally Yorùbá Nation la ń ṣe. So àtúbàjẹ́ àwa sùn àwa ní àtúbàjẹ́ lélẹ̀. A fẹ́ jáde rally lẹ́nìí, a dẹ̀ ti bẹ́ẹ̀ lọ́run ti fún wa ṣe. So a máa gbalẹ̀ wa lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, tó máa fẹ́ darapọ̀ mọ́ yín láti anywhere, báwo lẹ ṣe lè describe ibi fún wọn?
Tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, gbogbo ibi tó bá ti ń bọ̀, tó bá ti dóṣòdì, kọ́ wa Agége, kọ́ náà lọ sí àtúbàjẹ́. Tó bá ti tá àtúbàjẹ́, kọ́ ní ibi tó ti ń ṣe.
Ẹ tún sọ, ẹni tó bá ti lẹ́yìn bá dé Ṣòdì àbí tó má ṣà Náà ti dá Gègé.
Gbogbo ibi tó bá ti ń bọ̀. Wọ́n bá ti dá Gègé, kọ́ náà lọ sí àtúbàjẹ́.
Àtúbàjẹ́.
Ibi tó ti ń ṣe ìpàdé Yorùbá Nation.
Àtòbàjẹ́, wow. Ẹ bọ àwọn èèyàn kan sọ pé ó dàbí pé eré eré lẹ́yìn ṣe pé àlè ṣe rally lẹ́kọ̀ọ́.
Kò ń ṣeré o, òun la fẹ́ ṣe lénìí o, ó ń tẹ̀síwájú o, kò ń ṣeré rárá rárá. Àwọn tó sì máa gán mọ́tò wa o, tó bá tètè wọlé sí wọn á gán mọ́tò, ó dẹ̀ lè jábọ́ lẹ́yìn mọ́tò, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Bọ̀ ọ̀rọ̀ wo lẹ wá ní láti sọ fún àwọn tó yẹ pé ẹ̀rù sì ń bà wọ́n, sì ń sá sẹ́yìn, wọ́n sì ń sá sẹ́yìn? Kì í ṣe bí wọn o, kì í ṣe bí wọn o, bọ̀ ẹ kàn bá wọn sọ̀rọ̀.
Mo ní láti sọ, ìwọ tó bá ti jẹ́ ọmọ Yorùbá pàtàkì, dúró fún ìdílé ẹ̀ kó jáde. Kò sí nǹkan, ọlọ́pàá ò lè rárá ẹ̀, a ní ẹsẹ̀ ńlẹ̀, a dẹ̀ dúró tán. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Dúró tán, kó fi ọkàn akin kó fi ṣe, a dẹ̀ máa gbalẹ̀ wa, a máa dúró ní agbára Ọlọ́run. Ọlọ́run máa tì wá lẹ́yìn, a máa rí ṣe, a tẹ̀ tí rí ṣe, ó ti ṣẹlẹ̀, gbogbo ẹ ti dúró tán. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ join ẹ̀, kò sí bẹ̀rù o, kò sí wàhálà, ẹ máa bọ̀, ẹ dúró tán. Ìta gbangba la wà yìí láti ń ṣe, àbọ̀ sí kọ́nà ṣe, gbogbo ayé ló mọ̀ àmọ́. So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ̀rọ ọ̀rọ̀ lẹ wá tó wá ní sọ fún àwọn èèyàn olóṣèlú wa tínú ń bí, kí lẹ ní láti sọ fún wọn?
Ọ̀jẹ̀lú làwọn mọ̀.
Ọ̀jẹ̀lú, ok.
Ọ̀jẹ̀lú ni wọ́n, ọ̀jẹ̀lú ni wọ́n. Ẹni bá dẹ̀ dalẹ̀ abalẹ̀ lọ. Ọmọ àlè ló máa ń fọwọ́ sí júwe ilé bàbẹ́ ẹ̀. Nínú ilẹ̀ wa yìí, àwọn ẹ̀yin ọ̀jẹ̀lú, ẹ tún tẹ̀lé àwọn aṣebi. Ẹ̀yin tẹ́ bá lè padà, ẹ tètè padà o, kílẹ̀ tó mú yín o, ẹ tètè padà o. Àìjẹ́ bẹ́ẹ̀, ilẹ̀ Oòduà, ilẹ̀ Oòduà òun rèé o, ilẹ̀ Oòduà, ẹ má jẹ́ òbí yín o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń jẹ̀jẹ̀kújẹ, tẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ kárí, tẹ̀ jẹ́ kárí ṣe, é tètè padà o. Ilẹ̀ Oòduà kó má mú yín o.
Ẹ bá àwọn obìnrin sọ̀rọ̀ lápapọ̀, gbogbo àwọn obìnrin, ìyá.
Gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin òbí, ẹ̀yin ìyá, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ọmọ mo jẹ́ sí yín o. Mo sọ ẹ̀yin obìnrin, obìnrin lèmi náà o. Ẹ ṣe, ẹ dìde, ẹ jáde, ẹ jẹ́ ká jàjàgbara yìí fún àwọn ọmọ wa, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, school àwọn ọmọ wa, gbogbo nǹkan táwọn ọmọ wa máa jà lọ́la ní orí ilẹ̀ yìí náà ló wà o. Tó bá lọ sókè òkun, tó bá bọ̀ náà sì ń bọ̀ lélẹ́ làbọ̀ sinmi oko. Ẹ jẹ́ ká dìde, gbogbo ẹ̀yin òbí, ẹ dìde lórí àwọn ọmọ yín, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ni o. Tẹ bá ní pé èní ilẹ̀ wo jẹkújẹ tó ń fún wa lẹ́yìn ìjọ rice ìdìríkà kan, rice agolo 2, 1,000 ká fi dìbò. Tó bá jẹ́ ẹ̀ la fẹ́ ṣe sí ibẹ̀ lábàkúta, àwọn ọmọ wa tún wá bẹ̀rẹ̀ ìyà. Ìyà yẹn ti má wà lára àwọn ọ̀dà wa wá fẹ́ kọ̀ tó àwọn ọmọ wa tún wá bẹ̀rẹ̀ ìyà yẹn tí ọmọ àwọn ọmọ aláṣẹ́wò lò á tún máa fún ọmọ yín lówó. Ẹ má jò rí bẹ̀rẹ̀, ẹ tètè dìde, ẹ tètè dìde, ẹ tètè dìde o. Àti Ìgbòho ṣà ó ti ta wá jẹ, ẹ̀yin náà ẹ jí o, ẹ jí. Ẹ má sùn mọ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan once again. Mummy wa, ẹ jọ̀ọ́, bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan nípa bínú yín ṣe dùn pé wà níbí lénìí and àwọn tí ó sì kù tán sì ń bọ̀.
Pọ̀ ṣẹ́rí ní wíwá mi síbí lẹ́yìn, mo wọ bàálù, mo wọ submarine, mo wọ train, mo wọ kẹ̀kẹ́, mo wọ márúwá.
All the way from the, yes, anywhere. Ṣẹ́rí ọmọ Agége ni àwa. Wọ́n sọ wípé àwọn ò ní fi ọwọ́ òsì júwe ilé bàbá wa. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Agége lẹ́ni, à ń pè yín wípé kí a ṣe kí ni, kí a jí dìde. Ẹ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá òní wá. Kí là ń ṣe lẹ́ni? Òun náà là ń sọ wípé àwọn sọ wípé àwọn ò ṣe kí ni, àwa ò jẹ̀yà mọ́, ìyà ti tó gẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa la ní masters, èèyàn kàwé kò ríṣẹ́ ṣe, àwa di ẹni tó ń ṣe kí ni, tó ń hustle ní orí ilẹ̀ bàbá wa. Ìyẹn ti dópin lẹ́nìí.
Mummy wa, ẹ jọ̀ọ́ má bínú, màá fẹ́ kẹ́ bá wa fi èbó kẹ́ fi sọ̀rọ̀ because àwọn èèyàn rò pé bóyá àwọn ọmọ oko là ń pariwo Yorùbá Nation, bí àwa tá a jáde, bóyá àwọn ọmọ abúlé ẹ̀hẹ́n.
Okay, all over the world, ever you listen to me, ẹ̀rí mo máa bá yín fàjásà síbọ̀, màá tún sọ Pidgin. It's your girl Àjọkẹ́ right here in Las Didi, Lagos. What are we doing here today? It's simple. We are saying Yoruba Nation now. Before colonialism, we were a nation, and we are going back to that nationhood where Olódùmarè tí ó dá wa sí. If you no understand that tí ó dá wa sí, the way wey we dey talk be say the ngbati ngbati be say make una wake up anywhere wey una dey. The matter be say the Yoruba people don wake up. We are not killers. We are not animals. We are human beings, and we want to live like that on our soil. Àwa ò lọ sílé onílé, àwa ò lọ sílé onílé, àwa ò sọ wípé ilé bàbá oníbàbá là ń lọ. Tí ẹ bá wo fídíò ẹ yí káàkiri, ẹ máa rí wípé àwọn ọmọ aládé ni à ń gbé gẹ́gẹ́ bí kíni. We are living like slaves on our land, and the slave masters are still alive. The colonialism is still here. We are saying, let us end this colonialism. The neo-colonialism should end. Nigeria is a fraud. Nigeria is a fraud. If our fathers accepted it, we say no to it. If you are there, you are a youth like me, stand for the generation to come. See, I say to you, you should not be the slave of the slave master, because the way Olodumare created you as a king. Ọmọ aládé ni ó ní àwa ní ògo ilẹ̀ adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. The day you rise, Africa will rise. I am here today to support my heritage, not because of anything, not because of money. Some of us, we travel down here and we are coming to say to one thing. Come on, I am a data scientist. What do we need to solve our problem? Just have the data of those people who don't have jobs. Have the data of those people who are into businesses. Have the data, but what do we do with it? A nation that cannot even tell you the number of children born now. Is that a country? We say no to it. We don't know the number of people being killed right now. I stand for those children who are in that dilapidated school. They tell you that there is education. There is no education. The university children, I call them children because I left the university a couple of years back. I call them children because they are at home right now, hoping that should we pray for ASUU? The answer is no. And we are ending it right now. We are a people that are cultured, my friend. A ní ètò, a ní àṣà, a ní ìṣe, àwọn ò kì í ṣàpàyàn. We are not rapists. We protect our children. There are some people lẹ́yìn tí wọ́n ti rán ọmọ wọn ọmọ ọdún 6 lọ sílé ọkọ. Àwọn bàbá wọn kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ, tọmọdé bá tó ládàá ládàá. Àwọn bàbá ńlá bàbá wa, wọn kì í rán ọmọ màjèsí lọ sílé ọkọ kọ́ máa sọ wá da ìdàkudà. I am a married woman and I have children. I will not allow my child to go through what we went through.
I want you to help us to tell the whole world to stay tuned to Koiki Media. We will be giving them updates as everything is going. The rally have not started. We are just giving updates that people are here, so they will know how they will get here. So just tell them what they will enjoy when they stay tuned and when others also join us.
Of course, it is 24/7. In fact, before today, we have done so many things. So we've been here for a couple of days. I have been enjoying the cool breeze of Gidi, Agege, Lagos. Stay tuned. Keep staying. Àwọn ọ̀dọ́ ń bọ̀. The YGY will be here today. The Yoruba Global Youth. So they are coming and we are here because we are cultured, we are mannered, we are not killers, we are not olóṣèlú of shame. We are standing for the generation to come. It's your girl, Ajoke. And I'm saying it once again.
Thank you.
Yoruba Nation now. Ẹ ṣé púpọ̀.
So, what to crown it all, what advice can you give to so many of people who are still two-minded? They are not really focused. Those who are not focused on the agitation of Yoruba Nation, what advice do you have for them, especially for the future of
My brother, don't say agitation. When people say we want Yoruba Nation, I ask you, who are you? Are you not Omo Yoruba?
Bẹ́ẹ̀ni.
Will you tell me I want to become who I am? I am not going to become who I am because I am already Omo Yoruba.
It's in my blood. It's in my blood.
So, I am just waking you up. If you have eaten, there's one thing Papa Akintoye says. He said some of our uncles, some of our daddies, some of our grandpas, they have eaten from the decay of Nigeria. Kò dẹ̀ séèyàn tó máa mu omi òṣì tí òṣì ò ní bá. Kò séèyàn tó máa mu omi ìyà tí ìyà ò ní bá lára mu. We, our generation yìí, à ń fi ọwọ́ wa ṣiṣẹ́ ni. And I'm telling you, if a Yoruba youth rise up today, we are not hooligans, we are not thugs, we are brothers. We are brothers who are downtrodden. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bí a ṣe bí ẹrú
náà la ṣe bí ọmọ, bẹ́ẹ̀ ni.
Ìyẹn jẹ́ ní nǹkan tí àwọn níbi lẹ́yìn gbogbo wa pátá la wà represented. And I'm just saying to you, Yoruba Global Youth is here, Koiki Media is here, everybody, we are here, Yoruba Nation now is here, gbogbo ọmọ Yorùbá, Yorùbá Ronú TV, all of us are coming here today. Agége ni ẹgbọ́n Agége bread ó dá Amẹ́ríkà. Agége bread, tẹ́ bá ti jẹ Agége bread rí. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation now, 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 no going back. So don't get it mixed up. You are Yoruba and I cannot beg you to be who you are.
Sure. It's in my blood.
I cannot beg you. So if you are not yet who you are, then I don't know. Wake up, that's the word.
Yeah, just a question more. Proud to people who says, okay, when we have a breakup, what are the Yorubas going to be feeding on? Like since the agricultural system has been left off. So what do you think about that? In what way can the Yorubas feed?
The truth of the matter is, àwọn bàbá ńlá bàbá wa, ṣòwòṣòwò ni wọ́n. Ilẹ̀ wa ní ilẹ̀ alájẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe títí títí wọ́n gbé ajé wa lọ. Ẹ mọ bí tí wọ́n gbé lọ ni. Ajé yẹn ti padà wá sílẹ̀ wa, and that is the word for all of us.
Brazil.
Let us wake up. We will not be fed. We will feed the nation. Yoruba land will feed Africa. Yoruba land will feed the world. You and I will do the job together. Some of us are scientists. We were coming together. I am telling the youth 2 days ago that Ogun Hackathon is coming. Ogun Hackathon is coming. A place where gbogbo àwa tí a jẹ́ engineers a máa wá máa ṣe nǹkan tí wọ́n ń fi irin rọ. Ah! Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jí dìde. I am so excited and I will tell you títí àní mo wọ bàálù, mo wọ train, mo wọ submarine, mo wọ kẹ̀kẹ́, mo wọ márúwá títí mo fi débí lẹ́yìn. Ìwọ tó bá ṣì wà nílé tó rò wípé kí ló ń ṣẹlẹ̀, wake up. Thank you so much. We are going to work. We are not going to. We have it all. Olódùmarè has given us.
Our land is blessed.
We have no, not just the land. We got the brain. We got the brain. Let them know we are Yorùbá. Ṣòwòṣòwò ní àwọn bàbá wa. Ọmọ alájẹ ni wá. Àwọn ò kí ń ṣe àtọrọjẹ. And I'm saying many thanks to Ẹ̀gbọ́n Koiki. Ẹ̀gbọ́n Koiki, many thanks to you. We salute you and we salute all the comrades all over the world who are doing the right thing for the land. We are here for our land. I say many thanks to everybody. Some of us, we are dying, but we will live for the land. Thank you so much.
Thank you very much for that. Once again, a very beautiful morning to you from wherever you're watching from. Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 23rd of September 2022. We are still live here in Agege, Lagos State, in location 419, Ilẹ̀ Yorùbá Nation gangan náà ni a wà. Ẹ Aluka wà ní ẹ kára ẹ calm down. Aluka, ẹ bá wa sọ Yorùbá, ẹ jẹ́ kí àwọn èèyàn wá gbọ́ yín.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, àtẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin sister mi, àtẹ̀yin àbúrò mi, Àtàwọn tá a jọ jẹ́rọ̀, ó kí yín nílé. Orúkọ tèmi tẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀ ní aka Àlùkà. Ìmọ̀ràn tí mo fẹ́ rọ ọgbà wa tá à ń bọ̀, ẹ jọ̀ọ́, à ń retí yín láti wá. Àwọn àkọ́tì wa mí látànà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yára, ẹ jẹ́ ká yọ jáde. Ẹ̀tọ́ wa ni gbogbo wa ṣe wà ń bí lẹ́nìí. Ẹ jẹ́ kí ẹ̀tọ́ wa ni gbogbo wa, ẹ jẹ́ ká jọ wà ń bí, ká jọ yẹra wa sí lọ́rọ̀ Yorùbá Nation. Ẹ kẹ́lẹ́dùmarè kó wà pẹ̀lú wa.
Àṣẹ.
Ṣé rí àwa lẹ́ni, àwa jà mí, àwa fa wàhálà, àwa ṣe jàgídíjàgan, torí pé ìran tí wọ́n bí wa àkíyèsí ọmọ wọ́n kọ́ wa lẹ̀ gbẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni, ọmọlúwàbí ni wá.
Torí ẹ̀ lẹ́ni yìí, àwa bá wa sọ ìsítí ọ̀rọ̀ lórí tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí àti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa ti wà ní orílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Ẹ̀ kọ́lọ́wọ́n bàbá tó láyé kó wá gbà fún wa ní wà ní sàṣetì.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ̀ wà lójú ọ̀nà, láyọ̀ lẹ́dẹ̀ bá wa. Ẹ̀ Ọlọ́run ẹ jẹ́ ká dé bá wa láyọ̀ àtàlàáfíà, àní ṣubú dànù. Lọ́jọ́ tèmi, ìdùnnú àtàyọ̀ láti ṣe èní yìí. Mo fàsìkò yìí tọrọ fún bàbá mi Májàsọ́lá, ọmọ aládìí kú, kábíyèsí bàbá mi, mo kí ẹ, kí ẹ, kí ẹ, kí ẹ. Ẹ gbogbo Agége, gbogbo Lagos, gbogbo Yorùbá, gbogbo wọn ní kí n kí ẹ. Ẹ mo fi ọ̀gá mi Kóìkí, mo fi Sami Jàpọ̀, mo tó fi kí yín. Mo fi àsìkò yìí kí bàbá mi Professor Ọbànjẹ́ Ọbànjí Akíntóyè, àkí gbogbo wọn, àkí Ìbà Gani Adams, Lady K, gbogbo àwọn media. Ìbà Gani Adams, Ìbà Gani Adams, Ìbà Gani Adams, àkí yín, kí yín o. Àrẹ kí bàbá alẹ́kọ̀ọ́ sí fi sí Sunday Igboho. Igbó, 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 bàbá wa Akíntóyè.
Gbòsà bàbá.
Gbòsà, gbòsà, gbòsà. Ẹ àwọn àsìkò yìí kí
A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run.
Ẹ alẹ̀ kí bàbá wa, èmi ló kàn.
Bẹ́ẹ̀ ni, bàbá wa ni.
Bàbá Tinubu, akíyíkíyí.
Yorùbá ni bàbá wa, Yorùbá ni wá.
Bàbá Yorùbá ni wá. Ẹjọ́ àwọn rírọ̀ lèmi máa rọ̀ yìí, ká ewé sòwò mọ́. Ẹ padà bọ̀ ńlé. A nífẹ̀ẹ́ yín bàbá, ẹ padà bọ̀ ńlé. Ẹgbẹ́ mi MC Olúọmọ, ẹ padà bọ̀ ńlé, àwa nífẹ̀ẹ́ yín.
Yorùbá ni yín.
Yorùbá ni yín. Mustapha Sego, Kúnlé Pọ́lì, ẹ máa bọ̀ ńlé. Yorùbá ni yín. Ní gbogbo ilẹ̀ wa lẹ́ni yìí, Yorùbá náà sọ ń bẹ̀. Àwọn kan ní Kwara State pé ilẹ̀ Fúlàní ni. Ẹjọ́ lágbèjì òun náà sọ ń bẹ̀. Ẹjọ́ níbo la ti tọpọ̀? Àwa ní sí lọ́wọ́ o. Gbogbo ilẹ̀ Yorùbá ti wa, Yorùbá là sọ ń bẹ̀ o. Àṣà Haúsá sọ Fúlàní o. Ẹjọ́ adẹ̀kí gómìnà wa Babájídé Sanwó-Olú, ẹ̀yin lè máa bọ̀ ńlé o.
Sanwó ẹ̀.
Ó ti yé yín, àgbẹ̀ fún yín o, ẹ máa bọ̀ ńlé. Ilé ràbọ̀ sí ní oko. Ẹyẹ náwó sí kinní mọ́, ẹyẹ yáwó mọ́, ẹyẹ jẹ gbèsè mọ́. A ní nǹkan tàbí sanwó wa, a fẹ́ àjòjì lu wa mọ́. Ẹjọ́ bàbá wa Tinubu, ẹyẹ wẹ̀sẹ̀ owó mọ́. Ẹjọ́ tó lọ lọ́wọ́, a nídìí yín lé o, ẹ máa bọ̀ ńlé o, ẹjọ́ o.
Yorùbá Nation ló kọ́
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Bàbá apẹnupọ̀ fún Yorùbá.
A dúpẹ́ fún Olúwa. A dá ọjọ́, ọjọ́ kò. A dá ọjọ́, ọjọ́ pé. Àdínkù à ń pèlé sí ni. A dúpẹ́ fún Olúwa. Ní tá a jáde láti ṣe lónìí, ìyẹn ni pé láti pe àwọn ọmọ ìyá wa ipe ilé tó lọ. A fẹ́ ìlú tí wọ́n ń tàjẹ̀ sílẹ̀ mọ́. A fẹ́ ìlú tí ò sí equality tí wọ́n pè ní dọ́gbandọ́gba. A fẹ́ ìlú tó ní ẹnìkan yàtọ̀, tó gbé ẹnìkan yàtọ̀ sí ẹnìkan. Equality la fẹ́. A dẹ̀ fẹ́ ìlú tó ń sọ èdè kan, tó ń wọ aṣọ kan, tó ń jẹ oúnjẹ kan, tó ní àṣà kan.
Ìmọ̀ kan.
Ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan wa ọ̀kọ̀ọ̀kan ní. Nínú ilẹ̀ Yorùbá, Kírísítẹ́nì wà, Mùsùlùmí wà, oníṣẹ̀ṣe wà, a kì í bára wa jà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ padà sílé, ẹ kúrò nídìí òṣì. Ọlọ́run ó ti pín wa dọ́gba dọ́gba, ó pín òǹkàlùkù pẹ̀lú ilẹ̀ rẹ̀, ó pín òǹkàlùkù pẹ̀lú àṣà rẹ̀, ó pín òǹkàlùkù pẹ̀lú ìṣe ìlú wọn. Ó tún pín wa pín wa débi pé ó tún mú omi ńláńlá ó fi pín wa. Kílẹ̀ tún fẹ́?
Ẹ wo ilẹ̀ Nàìjíríà tá à ń wí, a gbàdúrà gbàdúrà lọ́sàn-án àti lóru wípé k'Olúwa bá wa tún Nàìjíríà ṣe. Kàkà kéwé ẹ̀kọ́ ó dẹ̀ pele ló tún pele sí. Definitely, ìṣòro Nàìjíríà kò wá látọ̀dọ̀ Ọlọ́run, ó wá látọ̀dọ̀ ọmọ ènìyàn ni. Ẹ jẹ́ ká pa Nàìjíríà rẹ́, ká gbé ilẹ̀ Yorùbá dé dúró. Gbogbo àdúrà kádúrà tá a bá ṣe ńlẹ̀ Yorùbá, Olúwa máa máa gbà fún wa ni, àwọn alálẹ̀ máa gbà fún wa ni. Ẹni tó bá ní ká má rí ilẹ̀ Yorùbá gbà, Ọlọ́run ọba á bá wọn rọ̀ wọ́n dànù bí òjò. Kó ṣe kó rí bẹ́ẹ̀. A kí gbogbo àwọn bàbá wa, ẹ ṣé o.
Sẹ́rí kan tó ń pè ní orílẹ̀-èdè, ìlú tó tá a bá ti ń sọ èdè ara wa là ń pè ní orílẹ̀-èdè, torí pé tí èèyàn bá wà lórílẹ̀-èdè orílẹ̀-èdè kan tó yẹ pé ẹ̀rọ ń sọ èdè bíi 10, bíi 12, yóò túmọ̀ sí pé orílẹ̀-èdè yẹn, ìyẹn túmọ̀ sí pé bí àpò ṣaka lásán lásán ni, àpò ṣaka lásán ni. Ṣùgbọ́n èdè Yorùbá là ń sọ, orílẹ̀-èdè kan ni. Ìgbò orílẹ̀-èdè kan ni, ilẹ̀ Haúsá orílẹ̀-èdè kan ni. So kò ní ìtìgbà akẹ́sẹ̀ máa kó gbúgbú ká máa kó mọ́ṣẹ́ àbá. Ọmọ Yorùbá ni mí, tó fẹ́ kó orílẹ̀-èdè yìí pín.
Ẹ ṣé. Once again, a very beautiful morning to you from wherever you're watching from. Koiki Media bringing the work closer to your steps, today being the 23rd of September 2022. Mo fi àsìkò yìí kí bàbá wa Alànà, Professor Emeritus Professor Banji Akintoye. Bàbá wa ni ẹni tí àwa mọ̀ gẹ́gẹ́ bí olùdarí, olùṣàkóso ọ̀rọ̀ Yorùbá Nation. Òun náà ni bàbá wa. Mo tún wá fi àsìkò yìí, mo fi àsìkò yìí kí bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òòṣà bàbá. Ọlọ́run túbọ̀ máa fún yín ní okun àti agbára. Mo fi àsìkò yìí kí màmá wa Onítìrí Abíọ́lá. Màmá wa, gbogbo tí ẹ bá ń ṣe á máa ju yín ṣe. Mo fi àsìkò yìí kí bàbá wa Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà. Mo kí yín bàbá wa, á máa ju yín ṣe. Mo kí bàbá wa Chief Imam of ilẹ̀ Yorùbá. Mo fi àsìkò yìí kí yín, gbogbo tí a bá ń ṣe á máa ju yín ṣe ní agbára Ọlọ́run. Bàbá wa, ní ìṣẹ́jú kan, ní tí ẹ bá fẹ́ bá wa sọ.
Ok, ẹ tẹ́ bá ṣàṣe rìn, ẹ jẹ́ kí n máa mọ̀.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó ní ọpẹ́.
Atóbájẹ, atóbájẹ, atóbájẹ.
Ọlọ́run ọba tó ní gbogbo ẹ̀yìn. A dúpẹ́ fọ́lọ́run.
Ọ̀kadà náà lẹ máa gbé tó wá ń pé under bridge yẹn lẹ gbà ní.
Láti lè sapá lórí gbígba òmìnira ilẹ̀ wa. Àti nígbà tí a máa gba òmìnira, ìran mẹ́ta ni àwọn òyìnbó Gẹ̀ẹ́sì pè wá: ìran Haúsá, ìran Ìgbò àti ìran Yorùbá, àwọn ọmọ aládé. A gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Bó tiẹ̀ jẹ́ pé ṣe ni wọ́n hun ìsopọ̀ yìí, kì í ṣe pé bóyá bí Ọlọ́run ṣe tò wá á tí wọ́n ti mọ ìran Yorùbá ní orílẹ̀-èdè síwájú ìgbà tí wọ́n wá so wá papọ̀ ní 1914 gẹ́gẹ́ bí àkọsílẹ̀. Wọ́n dẹ̀ sọ ńgbà náà yìí pé àjọṣe tá a bá ṣe papọ̀, tí 100 ọdún bá fi kọjá, tá a bá rí i pé àjọṣe yẹn ó dán mọ́rán, a fẹ́ máa bá a lọ bẹ́ẹ̀, a ní ẹ̀tọ́ àti máa bá a lọ bẹ́ẹ̀. Tá a bá rí i pé àjọṣe yẹn kò dán mọ́rán, oníkálukú ẹ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé a ní ẹ̀tọ́ sí i. Lẹ́nu bí ọdún 5, 6, 7 sẹ́yìn sìn, kò sí ìròyìn tẹ́ máa gbọ́ lórí rédíò, lórí tẹlifíṣàn. Ojoojúmọ́ ni ẹ̀mí ṣòfò láti ọwọ́ ẹ̀yà kan tí kì í ṣe ara wa ní orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà. Bọ́n ṣe ń pa kúkúrú náà ń pa gúngùn, náà ń pa ọmọdé, náà ń pa àgbà. Bọ́n ṣe ń pa Haúsá náà ń pa Ìgbò, náà tó ń pa nínú ìran ọmọ aládé Yorùbá. Àwa wòye pé a ò lè máa bá lọ báyìí. Ó pé wa káwa náà fẹ́ kan ká dá dúró. Gbogbo ayé ló sì mọ̀ wá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tẹ́lẹ̀tẹ́lẹ̀ síwájú àsìkò tí wọ́n wá so wá papọ̀. United Nations, àjọ àgbáyé, wọ́n mọ̀ wá ní orílẹ̀-èdè síwájú àjọ àsopọ̀ yìí.
Ká padà sílé ní nǹkan tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣé gan ni, bàbá wa. We are still coming back for the broadcast. A ṣì máa padà wá fún broadcast, but this is just an introduction of what is happening here. This is just a situations report of what is happening here. Àwọn èèyàn ti dé, wọ́n ti pọ̀, and people are still on the way. Thank you. Koiki Media, bringing the work closer to your doorstep.